Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yẹ̀kọ́. Èèyàn kan ló kàn ń bá mi sọ̀rọ̀ tó wá ní problem wo ni wọ́n máa ń nínú family gbà mí. Mo ní different problem èèyàn lè nínú family, but the worst people tí èèyàn gbọ́dọ̀ tún wá ní nínú family nígbà míì ni tí wọ́n bá lọ fẹ́ àna burúkú, tó lọ fẹ́ ọkọ àbí aya tí àwọn parents wọn tí wọ́n ń ṣe èèyàn gidi. Kì í ṣe èèyàn gidi pé owó ni mo ń sọ, èèyàn gidi pé ìwà wọn ò dáa. Wọ́n ní ìyàwó burúkú ó ṣe é fẹ́, àna burúkú ni kò dáa. Some people are lucky to marry beautiful wives and some men tó wà cultured, tó wà disciplined, but àwọn parents wọn gbà míì, ó kù díẹ̀ káàtó ni wọ́n, especially ìyá ìyàwó. Tí wọ́n bá lọ fẹ́ ìyàwó tí ìyá ò dáa, àgbákò ló fẹ́. Tí ò bá ruin marriage yẹn, díẹ̀ ló máa kù. Tó bá wá lọ bí ọmọ tó yẹ pé tó wá weak, obìnrin ló máa bà marriage yẹn jẹ́. Torí ẹ̀ ní òwe yẹn, ìyàwó burúkú ṣe é fẹ́, àna burúkú ni kò dáa. Àwọn ìyá mi, wọ́n ti bà marriages àwọn ọmọ wọn jẹ́. Àwọn ìyá mi, wọn ò lè sòótọ́ fún àwọn ọmọ wọn because ìjẹkújẹ. Àwọn ìyá mi, wọ́n fi ọmọ wọn ṣe nàbì. Èèyàn ti rí rí dáadáa tó yẹ pé ìyàwó ọmọ, ilé ìyá ẹ̀ ló máa gbé àwọn tó ń bá sùn lọ. Tọkọ yẹn bá débẹ̀, tó bá ní, "Mummy, mo wá ìyàwó mi," ó máa ní kò sí níbẹ̀ ni. Girl yẹn dẹ̀ wà nínú ilé pẹ̀lú àlè ẹ̀. Àwọn ìyá bẹ́ẹ̀ yẹn, wọn ò dáa, wọn ò fẹ́ bùjókòó fọmọ wọn. Àwọn ló máa ń pè ní àwọn ìyá bọ́ǹfìtà, because some people, wọ́n máa ń ní the root of all evil is money. No, it's the love of money, not only money. Bá ṣe fẹ́ràn owó sí ni. Ẹlòmíì fẹ́ràn owó tó jẹ́ pé kò kí àǹkan tó bá ṣe pẹ̀lú owó, kó ṣáà ti ní owó yẹn ni. A ti rí nísìn, they don't care bó wá pààyàn, tó fẹnu bá tìyàn jẹ́, tó ṣèkà fọmọlàkejì wọn, they don't even care, kó ṣáà ti lówó yẹn nígbà pé tó bá kú, wọ́n máa kó yẹn sínú coffin fún wọn ni. Torí ẹ̀ mo ṣe ní kí n sọ̀rọ̀ àwọn ìyá ìyàwó mi, because ìyá ọkọ, the only thing tí ìyá ọkọ lè ṣe ni pé kó sọ pé òun ò like ẹ̀ ń gbà mí, ó lè máa tọ́jú ẹ. But ìyá ìyàwó, ìgbà míì, obìnrin ó lágbára lórí àwọn ọmọ obìnrin gan. They can do and undo. Ẹ mú iye ọmọ tó jẹ́ pé ìyá wọn ó mọ àlè wọn, kò dẹ̀ ní sọ pé nǹkan tó ń ṣe yẹn kò dáa. Ó dáa lójú ẹ̀ torí ìjẹkújẹ tó fẹ́ jẹ. Then tó bá wà lọ wá wo history yẹn dáadáa, ìyẹn á rí i pé bí ìyá tí òun náà ṣe ṣe fóun náà nìyẹn, because some people, they don't learn from ìkà tí wọ́n bá lọ́wọ́ ìyá wọn. Àwọn ọmọ náà, wọ́n á tún ṣe fáwọn ọmọ wọn. They know better sometimes pé kò dáa, but they don't care torí ìfẹ́ owó tán ní. It's true, òwe yẹn, àwọn òwe míì wà tí wọ́n make sense, but òwe yẹn gbà mí, ó make sense. Kì í ṣe gbogbo ìgbà o, because ọmọ mi á bá wà jákujàku lọ́wọ́ yẹ bó kò ní ṣerú ẹ̀ mọ́, and I'm going to learn from that, I won't do that. But ọmọ mi, kò tí ìyá ẹ̀ bá ń ṣe ló máa máa ṣe. Ó dàbí story kan téèyàn kan sọ ni. Ọkùnrin ó mú àwọn ọ̀rẹ́ ẹ̀, ó mú wọn lọ sílé ìyá ìyàwó àfẹ́sọ́nà ẹ̀. Ìgbà tó débẹ̀, girl yẹn ò sílé, but ìyá ẹ̀ wà nílé. Ìyá yẹn jáde pẹ̀lú aṣọ, ó ró aṣọ máyà, ó jáde pẹ̀lú ọkùnrin míì. Ó ṣà welcome wọn, ó sóúnjẹ, ó ṣe gbogbo ẹ̀ pé kọ́mọdọ̀ lọ sóúnjẹ fún wọn. Ó wá ní kó excuse wọn. Ọkùnrin yẹn lọ, ìmíì tún dé, ìyá yẹn tó bá wọnú ilé lọ. So ìgbà tó ṣe gbogbo nǹkan tó máa ṣe tán, tó kúrò ńbẹ̀, ọ̀rẹ́ ọkùnrin yẹn wá sọ fún pé, "Ah, ah, ṣé o ò rí bí ìyá ìyàwó ẹ̀ ṣe ń ṣe? Ṣé tó fẹ́ fẹ́ ni?" Wọ́n ní, "Ah, no, no, ìyàwó mi yàtọ̀. Ah."
Màmá ẹ̀ lórí bẹ́ẹ̀ yẹn, ìyàwó mi yàtọ̀. So ẹgbẹ́ nàpákó. Òwú tí ìyá bá gbọ̀n gbà mí, òun lọmọ máa mú tó máa máa ran, àbí báwo ló ṣe ń sọ? Torí ẹ̀ ní òwe yẹn ó make sense, because ọmọdé, nǹkan tá a bá rí lọ́wọ́ àwọn òbí wa la máa ń sábà ṣe, kì í ṣe pé nǹkan tó kọ́ wa. Bí òwe English, wọ́n ní teach children the way to go. Tó bá dàgbà, wọn ò ní kúrò nídìí ọ̀nà tó là fún wọn. Irọ́ nìyẹn. Some children àti rírí ọmọ pastors ni wọ́n, now they are drug addicts, they are in jail for murder, for manslaughter. Ọlọ́run má mú gbogbo wa. The only person tó lè decide pé wọn ò ní ṣe aburú àbí ìwà ìkà àbí àgbèrè is yourself, is herself. Nígbà míì, people with integrity, with discipline, with God-fearing soul, they might not do it. But tí wọ́n bá fẹ́ràn owó jù ńgbà míì, á ṣe nǹkan míì. Ẹlòmíì ò ní tẹ́lọ́rùn, kó gbé sínú owó báyìí, kó máa yí nínú owó, ó sì máa máa ṣe nǹkan tí kò bójú mu. Tó bá ka á mọ́ bẹ́ẹ̀, á máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé why, òun fúnra ò ní lè sọ pé reason tí mo fi ṣe rèé. Ọlọ́run má mú gbogbo wa o. Tòótọ́ ni ìyàwó burúkú ó ṣe é fẹ́. Kì í pé ó da náà o, kì í pé mo ní ìyàwó burúkú dàbọ̀ àná. Tí obìnrin bá wà tó ò ní olùbáwí pé ah, kọ́kọ́ tiẹ̀ sọ pé ah, let me go and report my wife to her parents, tó sì yẹn ń bẹ̀, olúwẹ̀ á gbà Ọlọ́run lọ́gàá, because who are you going to go and report your wife to tó bá ń hùwà burúkú? Ṣé ìyá tó yẹ pé òun náà worse, tó yẹ pé kò lè bọ́mọ ẹ̀ sọ̀rọ̀? Like mother like daughter ni wọ́n. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but owó yẹn ó dáa. Ọlọ́run máa mú gbogbo alẹ́ ẹ̀kan sí àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.